فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. A sì jẹ́rìí pé aṣíwájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo wa náà tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi díjọ́ kẹyìn. A kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbà níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tá a wà tá a ti ń wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àlékún gbígbàdúà, àlékún òṣọ́, àlékún oore, àlékún dùnnú, Ọlọ́run kó máa ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní àdáyanrí, a kí àwọn olùgbọ̀wọ́ ètò wa ní Sunna TV láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tí ó parí sí. Ọlọ́run mẹ́ni kọ̀ọ̀kan. Ọlọ́run, ìwọ lọ́ba ẹlẹ́san, bá ní san ẹnì kọ̀ọ̀kan wọn ní ẹ̀san rí. A kí àwọn ọ̀gá, a kí àwọn mushrif, a kí gbogbo òṣìṣẹ́ ń bẹ̀, a sì kí gbogbo wa náà tá ń láǹfààní àti máa tẹ̀lé ètò yìí níbi tí ẹnì kọ̀ọ̀kan wa bá wà tá a ti ń wo Sunna TV Yorùbá. Èdè Lárúbáwá, ọ̀pọ̀lọpọ̀ wa náà ni à ń tẹ̀lé ètò yìí púpọ̀ la sì ń pè. Ọlọ́run kó san wá ní ẹ̀san rí. Ní àdáyanrí, a kí àwọn bàbá wa Imam Huzaifa, Imam Jami al-Markazi ní Porto Novo. Gbogbo ìgbà ni bàbá máa ń tẹ̀lé wa, ni wọ́n sì ń wo bí tòun ti bí wọ́n ti gbọ́ Lárúbáwá, àmọ́ wọn kì í fi ètò yìí fi ṣeré, tí fi ń yé wa pé àwa tá àti ẹ̀tọ́ wọn bóun náà làwa báwo láti ṣe. So Ọlọ́run ní ọba ẹlẹ́san, Ọlọ́run bá ní san yín lẹ́san rẹ̀ o. Gbogbo wa náà níbi tí ẹnì kọ̀ọ̀kan wá wà, ní Congo ni o, ní Côte d'Ivoire ni o, ní Togo ni o, ní Nàìjíríà ni o, táwọn wo ètò yìí, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, àlékún àgbọ́yé Ọlọ́run kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Èdè Lárúbáwá, ma la yatimmul wajibu illa bihi fahuwa wajib. Ohun tó ṣe pé kò sí bá a ṣe lè ṣe, a lè ṣe ẹ̀sìn láì mọ̀ Lárúbáwá, a lè gbádùn ẹ̀sìn láì mọ̀ Lárúbáwá, a lè ka Kùránì láì mọ̀ Lárúbáwá, a lè fẹ́ràn ànábì tó láì jẹ́ pé a mọ̀ èdè ànábì. Ẹ̀sìn wa, bá a bá wo ẹ̀sìn wa, a rí i pé ohun tí wọ́n fi mọ ẹ̀sìn yìí, èdè Lárúbáwá ni. La fi rí i pé èdè kan ni tó ṣe ọ̀rọ̀ ọ̀yàn tó ṣe kókó tá a gbẹ́dọ̀ máa kọ́, a sì gbẹ́dọ̀ máa mà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ibi tí ètò yìí ti bẹ̀rẹ̀ fi débi tó dé yìí. Alhamdulillahi rabbil alamin. Bí a bá wò, a máa rí i pé báyìí a ti wà ní 28, ẹ̀rí 28 lélẹ́yìí, 28e láwa yìí. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run ká gbé e látàkọ́kọ́ ìkejì. Bá a bá wá wo àwọn ètò tá a ṣe wá lọ, a tó wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìrántí lórí gbogbo ohun tá a ti kọ́ láwọn ẹ̀kọ́ tó ti wá lọ, ohun tá a fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nìyẹn. Ṣùgbọ́n ètò eléyìí, Alhamdulillah, ohun tí a fẹ́ kọ́ ń bẹ̀ nǹkan tuntun ni. Bó ṣe jẹ́ nǹkan tuntun tó, a ti pera wa ṣàkíyèsí rẹ̀ rí nínú àwọn ètò tó ti wá lọ. Ìgbà tá à ń sọ ọ̀rọ̀ nípa alkalam, ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ àwọn Lárúbáwá, a jẹ́ ó yé wa pé ká sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ Lárúbáwá mẹ́ta ló pín sí. Alérúkọ ń bẹ, iṣẹ́ ń bẹ, àràfin ń bẹ. Nǹkan mẹ́ta tí wọ́n fi ń to ọ̀rọ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ yóò bá sọ̀rọ̀, yóò rí erúkọ lò, Yóò rí iṣẹ́ lò, yóò sì rí àràfin náà lò. Ìgbà tá a ṣe àwọn àlàyé yìí, a pera wa ṣàkíyèsí ń pé títò ọ̀rọ̀ sílẹ̀, ká wá tò ọ̀rọ̀ sílẹ̀ ń sìn, ọ̀nà méjì nìyẹn pín sí. Ẹ̀rí òun là ń pè ní anwa'ul jumal. Kí ni mo pè é? Anwa'ul jumal. Anwa'un òun la kọ síbí. Ẹ̀rí a alif àti hamza pẹ̀lú fatha ń fún wa ní a. Ẹ̀rí alif àti hamza pẹ̀lú a ń fún wa ní a. Nǹkan méjì ló wà ń bẹ̀. A ní tá a bá fẹ́ ka nǹkan, ká máa wo àràfí. Tá a bá kò lórí àràfí, ká wá wo àmì tí ń bẹ lórí nǹkan tá a kọ. Ó jẹ́ méjì. Ìyẹn pé nǹkan méjèèjì ni la fẹ́ máa ṣọ́. A ti rí àràfí alif hamza, kí ló wà lórí rẹ̀? Kì í ṣe fatha ló wà lórí rẹ̀, kì í ṣe kẹsọ̀rọ̀ ní bẹ́ńbẹ́, kì í ṣe dọ́mà ní bẹ́ńbẹ́. Tá a bá rí fataha, fataha ń fún wa ní kíni? A. Tá a bá rí kẹsọ̀rọ̀ ń fún wa ní kíni? I. Tá a bá rí dọ́mà ń fún wa ní kíni? U. Ká má gbàgbé rẹ̀. Àwọn nǹkan mẹ́ta yẹn ó ṣe kókó. Bá gbogbo ohun tá a bá ń kọ kalẹ̀, àwọn nǹkan tá a máa bá pàdé náà nìyẹn. A sì ṣàlàyé fúnra wa pé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, a ní kúkúrú rẹ̀, a sì ní gúngùn rẹ̀. A ní a tó kúrú, a ní a tó gùn, a ní i tó kúrú, a sì ní i tó gùn. Bẹ́ẹ̀ ni a ní u tó kúrú, a ní u tó gùn. Ọ̀dà, kí ni yàtọ̀ láàrin a kúkúrú àti a gúngùn? Bàbá gbàgbé, ẹ̀yin náà ẹ wò láàrin méjì, ẹ wò nínú àwọn nǹkan tá a ti kọ́ wa lọ. A ní pé tá a bá rí fataha, ìyẹn ìlà tí wọ́n ó là sókè àràfí, òun là ń pè ní kíni? Fataha. Akọni kí ó dáadáa. Kọ́dà àwọn àfa, Ọlọ́run kò san wọ́n lẹ́san rẹ̀ tó pọ̀. Nígbà táwọn kékeré, wọn ò tó fi kunni fún wa: fataha, kẹsọ̀rọ̀, dọ́mọ̀, sukun, fataha taani, kẹsọ̀rọ̀ taani, dọ́mọ̀ taani, ṣàdàmàdà. Ẹ̀rí gbogbo alakọ ní kékeré. Àwọn nǹkan yìí à ń kún lórí ńgbà ni, àmọ́ lílò rẹ̀ tó. Ǹgbà tó wá di pé àwa dàgbà, tá wá di pé àṣé ohun tá a kọ́ kékeré òun rèé. Bá a ṣe wá kọ́ kékeré, ó wá jòkó sí wa lọ́pọlọ bẹ́ẹ̀. Ẹni tó fi ìmọ̀ àkọ́kọ́ fi mọ́ ni olú ẹ̀kọ́ kú iṣẹ́ o. Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀. Ìyẹn ń pé a tá a bá rí fatha ń fún wa ní a, a kúkúrú ni. Tá a bá rí alif gúngùn níwájú àràfi, ń fún wa ní a gúngùn nìyẹn, a long a. Tá a bá rí kẹsọ̀rọ̀ tí wọ́n bá fa ìlà sísàlẹ̀, ń fún wa ní i. Tá a bá rí yá níwájú àràfi kan tí wọ́n fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, wọ́n fi kíni ẹ̀rọ ọmọ méjì nísàlẹ̀ rẹ̀, nítorí àti lè rí ìyá ká má rí ọmọ ń bẹ, nǹkan míì ní ó fún wa. Ṣùgbọ́n tá a bá rí yá tó ní ọmọ méjì nísàlẹ̀, òun náà mọ̀ fún wa ní kíni? I tó gùn, i. U ńkọ́? Tá a bá rí dọ́mà lókè, ìyẹn wá ò kékeré kan, tá a bá rí lókè, yóò mọ̀ fún wa ní u. Tó bá ṣe pé wàá ńlá la rí níwájú àràfé, yóò mọ̀ fún wa ní u tó gùn, ìyẹn ní u ẹ̀rín sìn. Ṣùgbọ́n bíi kí ló wà ń bẹ̀? A kúkúrú ló wà ń bẹ̀, la fi sọ pé alif hamza a. Lẹ́yìn ni ó wá kan àràfí nun àti sukun tí ń jẹ́ an. Ẹ̀rí ń jẹ́ an. Lẹ́yìn ni ó wá kan wáò àti a gúngùn. Ẹ̀rí wáò àti a gúngùn, tá a bá papọ̀, àwọn sọ pé an, an, wá. Ẹ̀rí an, wá. Ọ̀dà, lẹ́yìn ni àràfi tó parí rẹ̀, wọ́n ní kí ni? Ain. Ẹ̀rí ain ló parí rẹ̀. Kí ló wà lórí ain? A rí i pé dọ́mọ̀ kúkúrú níbẹ̀ lórí ain, yóò máa jẹ́ kí ni? Yóò máa jẹ́ ń, la fi sọ pé ànúwàún. Tí a rí i pé de Lárúbáwá rọ̀? Ànúwàún, ànúwàún, oríṣi nǹkan là ń pè bẹ́ẹ̀. Plural ló wà, púpọ̀ nìyẹn. Tó bá ṣe pé ẹyọ̀kan ni, Lárúbáwá pè ní naoun. Ẹ̀rí ẹyọ̀kan ni naoun. Tó bá pọ̀, àwọn oríṣi, àwọn oríṣi kí ni? Aljumal. Ẹ̀rí anwaul alif tó wà ń bí, alif tó wà ń bí yìí, Tá a bá ti fẹ́ pe ayin èyí pẹ̀lú láàmù pọ̀, a nídìí àti pe alifu yìí jáde mọ́, a gbé mi ni. Ṣùgbọ́n tó bá ṣe pé a fẹ́ dá gbólóhùn yìí nìkan pè la nídìí àti pe alifu yìí, a lè pe sukun láì jẹ́ pé a rí nǹkan kan síwájú rẹ̀ tá a fi pe sukun. Ṣùgbọ́n ohun tó wà ń bí ó ti ràn wá lọ́wọ́ láti gbé alifu eléyìí mì tá a fi pe sukun, tá a fi sọ pé anwaul, àwa sọ pé anwaun al, ẹ̀rí àtúnídìí alẹ́ mọ́. Ṣùgbọ́n tó wá ṣe pé òun nìkan la fẹ́ pè, á sọ pé aljumal. Àmọ́ bàbá ti fẹ́ pè é pọ̀, á sọ pé anwaul, anwaul, jim àti kíni àti u ń jẹ́ ju, mímu ló wà láàrin méjì yìí tí fataha ń bẹ lórí rẹ̀, a lẹ́yìn ni ó kan lam tí kẹsọ́rọ̀ ń bẹ nísàlẹ̀ rẹ̀, kẹsọ́rọ̀ ń fún wa ní kíni, ń fún wa ní i. A wá sọ pé anwaul jumali, ẹ̀rí anwaul jumal, anwaul jumali ni ẹ̀rí. Ṣùgbọ́n Lárúbáwá tí wọ́n bá ń dé parí gbólóhùn, wọ́n máa ń gbé ìyẹn àmì tí ń bẹ níparí ni wọ́n máa ń gbé mì, ẹ̀rí la fi sọ pé anwaul jumal, ẹ̀rí anwaul jumal. Àmọ́ gírámẹ́ rẹ̀ ní òfin ọ̀rọ̀ ni pé ká sọ pé anwaul jumali àrínsì oríṣi àwọn oríṣi tètò ọ̀rọ̀, ká tò ọ̀rọ̀ sílẹ̀ òun ni jumula. Ọ̀rọ̀ gan ni kíni? Alkalam. Títò sílẹ̀ òun là ń pè ní kíni? Aljumla. Tó bá wá pọ̀, á pè ní kíni? Aljumal, pluriel ni ẹ̀rí. Tó bá pọ̀, á pè ní kíni? Aljumal. Tó bá ṣe pé ẹyọ kan ṣoṣo ni wọ́n gbé kalẹ̀ lọ́rọ̀ ń pé dhahaba Muhammadu, Muhammadu lọ, jumula ni. Ọ̀dà àwárí púpọ̀ rẹ̀, táwárí púpọ̀ rẹ̀, a ní pè ní jumula mọ́, a máa pè ní kíni? Aljumal. Ó ti di púpọ̀. Ẹ̀rí ń sè nínú èdè Lárúbáwá, eríṣi méjì títò ọ̀rọ̀ sílẹ̀ méjì ni wọ́n ní pé ká tò ọ̀rọ̀ sílẹ̀, ọ̀nà méjì ló pín sí. Tá a bá fẹ́ dá ọ̀rọ̀ mọ̀, nípa a fẹ́ dá ọ̀rọ̀ mọ̀ lọ́dọ̀ Lárúbáwá, a ṣe àkíyèsí fún nǹkan méjì. Nǹkan àkọ́kọ́, wọ́n ń pè ní aljumlatul ismiyatu, ẹ̀rí al-ismiyatu, al-ismiyatu. Bá a bá wo al-ismiyatu nínú ismiya, ẹ̀yin náà wò, gbólóhùn kan wà ń bẹ̀ tá a ti bá pàdé púpọ̀. Gbólóhùn kan wà ń bẹ̀ inú gbólóhùn yìí a ti bá a pàdé púpọ̀ gan, kódà mo ti sọ láàárọ̀ yìí. Ẹ̀rí kí ni gbólóhùn yìí? Ẹ̀yin náà fi làákàyè fi wò ó, tá a bá ń fi làákàyè fi tẹ̀léra wa. Nínú gbólóhùn yìí, alismiyatu, gbólóhùn kan wà ń bẹ̀. Ǹgbà tá à ń pín ọ̀rọ̀ sí mẹ́ta, a ní mẹ́ta lọ̀rọ̀ pín sí. Àkọ́kọ́, alismu, alfi'ilu, alharfu. Ọ̀dà bẹ́ẹ̀ bá wo bí ẹ rí i pé alismu ó ti jáde inú kíni? Alismiyatu. Ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ tó ṣe pé orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀, òun là ń pè ní aljumlatul ismiyatu. Gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀rí ismiya ni ẹ máa ń pè. Ẹ̀rí orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀tọ̀ lórúkọ, ọ̀tọ̀ níṣẹ́. Kò sẹ́ni tí ò wá mọ orúkọ. Orúkọ ènìyàn, orúkọ ẹranko, orúkọ nǹkan èso, orúkọ nǹkan tí kì í mí, orúkọ pọ̀ tá a ti ka àwọn àpèjúwe orúkọ fún wa lọ́dọ̀ àwọn Lárúbáwá àti báyìí náà pàdé inú ẹ̀kọ́ tó wà lọ. Tá a bá wá rí i pé ọ̀rọ̀ tá à ń wò yìí, ohun tí wọ́n kọ kalẹ̀ yìí, orúkọ ló ṣíwájú nínú ọ̀rọ̀ ni, á pè ọ̀rọ̀ ni ní kíni? Ọ̀rọ̀ tí a forúkọ fi ma, ẹ̀rí òun là ń pè ní aljumlatul ismiyatu. Èkejì méjì náà ni o, tí ò pé mẹ́ta, méjì ni tí kò pé mẹ́ta. Èkejì rẹ̀ òun ní kíni?
Ẹ̀yin náà ti mọ̀. Tá a bá rí ismu, kí ló kàn lẹ́yìn rẹ̀? A rí i pé fíìlù ló kàn. Bí ò bá jẹ́ orúkọ, yóò jẹ́ kíni? Yóò jẹ́ iṣẹ́. Bí ò bá jẹ́ orúkọ, yóò jẹ́ iṣẹ́. A lè aráàfin ọ̀tọ̀ ẹ̀rí. Ṣùgbọ́n méjì ni àwọn ní gbòǹgbò nínú ọ̀rọ̀, àwọn ní gbòǹgbò nínú ọ̀rọ̀. Bá a bá gbé àràfin sílẹ̀, tá a bá rí iṣẹ́, tá a rí orúkọ, àràfin ni ò wúlò. Àràfin ni ò ṣe kíni, kò wúlò. Ẹ̀rí, ńgbà tí n bá mú àràfin wá lápèjúwe, ala, ila, fi, min, ẹ̀rí, àwọn àràfin ni ẹ̀. Kí lẹ gbọ́ yé ń bẹ̀? Ẹ̀ ní rí nǹkan kan gbọ́ yé ń bẹ̀. Ṣùgbọ́n tí n bá mú zahaba, kataba, kọ́ra à, kọ́ra à, ó ka nǹkan. Ẹ wá bi mí pé ta ló ka nǹkan? Ibi tí ìbéèrè gbé wà nìyẹn. A ti rí ìtumọ̀ kan pé ó ka nǹkan. Ọ̀dà, ta ló ka nǹkan? A ṣẹ̀ máa wà pé ta ló ṣe iṣẹ́ yìí. Àwa sọ pé kọ́ra à Ahmadu, Ahmadu ló ka nǹkan. Àbí tí mo bá sọ pé Ahmadu, kí ni Ahmadu? Orúkọ ni, kí ló ṣe? A béèrè. Tá a bá sọ pé Ahmadu kọ́ra à, Ahmadu kankan, ló fi jẹ́ pé ká tó ọ̀rọ̀ sílẹ̀ lọ́dọ̀ Lárúbáwá, ìran méjì náà ni wọ́n. Ìran àkọ́kọ́ à ń pè ní aljumlatul ismiyatu, ìran kejì à ń pè ní aljumlatul fi'liyatu. Ẹ̀rí, al fi'liyatu, al fi ẹ̀rí, al fi'liyatu, fi'lu wà ń bẹ̀. Ẹ̀rí, kíkà rẹ̀ nìyẹn, alfi'liyatu, alfi'l, ẹ wá fi yàtù síwájú rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Alfi'lu, kẹ́ wá fi yàtù síwájú rẹ̀, alfi'liyatu. Ó jẹ́ méjì. Àwọn nǹkan tá à ń fẹ́ ká dìmú láàárọ̀ yìí, ká dìmú ní dédé àkókò yìí nìyẹn, ń pé méjì ni: aljumlatul ismiyatu waljumlatul fi'liyatu. Lọ́dọ̀ Lárúbá kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí, bí ó sì ṣe wà káàkiri náà nìyẹn. Ẹ̀rí, tí orúkọ ò bá bẹ̀rẹ̀, iṣẹ́ ó bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí, kódà ó wà lọ́dọ̀ àwọn Faransé bẹ́ẹ̀. Ẹ̀rí, tá à ń pè ní phrase nominal, phrase verbale. Ẹ̀rí, méjì náà ni. Tí ò bá jẹ́ náà, yóò jẹ́ verb. Ọ̀dà, ká wá bọ́ sórí àlàyé lórí al-ismiyatu, èyí tó jẹ́ orúkọ. Ẹ̀rí, èyí tó jẹ́ orúkọ. Àpèjúwe àkọ́kọ́ tá a kọ́ mú wa pẹ̀lú àsìkò tá a wà, á sọ pé Allah. Ẹ̀rí bó ṣe wà, Allah ha ju, Allah ha ju. Kíkà rẹ̀ rọrùn, Allah ha ju. Yóò ya àti dọ́mọ̀ nìyẹn, ó wá kan ha àti sukun. Yóò àti sọ pé sukun àwọn ń gbé mi ni. Ẹ̀rí, yóò kó tó wá kan rọ pẹ̀lú kíni? Pẹ̀lú kẹsìrọ̀. Yóò rí mim àti dọ́mà mú, a sọ pé alahaju yuhrimu, alahaju yuhrimu. Alájì òun là ń pè ní alahaj. Bá ṣe bó ṣe gbajúmọ̀ lọ́dọ̀ wa pé alájì, alájì, ìbò láti mú? Inú Lárúbáwá láti mú. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń pè é, bí wọ́n ṣe ń kọ́, òun la rí yìí. Kò wá dáa ká máa wí ká máa mọ kíkọ rẹ̀ àti pípè rẹ̀, kò dáa tá a sì ń kọ́ Lárúbáwá. Ẹ̀rí, gbogbo wa, ohun tá à ń wí jù, alájì, alájì, alájì la máa ń wí. Ọ̀dà, ibo ni wọ́n ti mú gbólóhùn yìí? A rí i pé inú Lárúbáwá ni wọ́n ti mú, inú Yorùbá kan ni wọ́n ti mú. Tá a fi rí i pé kò sí bá a ṣe fẹ́ ṣe ẹ̀sìn wa pẹ̀lú Lárúbáwá, ó so pọ̀ mọ́ra wọn ni tí ò ṣe já. Ẹ̀rí, alájì, alahaj náà ní kíkọ rẹ̀, alahaj. Ẹ̀rí, Alhaj. Kí ló ṣe alhaj? A ti rí pé orúkọ náà ni alhaj, orúkọ èèyàn ni. Ẹni tá a bá sọ pé alhaj, ó ti mọ̀ pé a òun là ń pè alhaj. Ẹni tó lọ ṣe hajj, kí ni máa ń ṣe? Yuhrimu, yuhrimu, ìmọ̀ ń gbé ihram, ìmọ̀ ń gbé ara mi. Ká gbé ara mi ń dà níyàn àti wọnú iṣẹ́ hajj ni. Ẹ̀rí ìgbà tá a bá ń gbé, a bá sọ pé a gbé ara mi, à ń dà níyàn, a gbé àníyàn pé à ń wọnú iṣẹ́ hajj nìyẹn ni ó fi sọ pé alahaju yuhrimu. Ẹ̀rí ihram, ara mi, ń pé ara mi, ara mi, ara mi, àníyàn ni ń pé tó àníyàn pé mo wọnú iṣẹ́ hajj. Ihun tá a fi wá ń jẹ́rìí rẹ̀ náà ni aṣọ tí à ń wọ̀. Bó jẹ́ pé lẹ́ni aṣọ ni lọ́pọ̀lọpọ̀ rí pé ara mi, tó sì jẹ́ pé àníyàn nìgan òun ni kíni, òun ni ara mi, ń pé alahaju yuhrimu. Ọ̀dà níbí yìí sìn, kí ló bẹ̀rẹ̀? A rí i pé orúkọ ló bẹ̀rẹ̀. Ohun tá a fẹ́ lò nìyẹn, orúkọ ló bẹ̀rẹ̀. Lẹ́yìn orúkọ, àwa rí iṣẹ́ ohun tàlájì ṣe. Èkejì, lápèjúwe, alahaju, alájì bákan náà, yẹtúùfù, ìyá nìyẹn tó gba kíni, ó gba fatha tí ń fún wa ní a ń jẹ́ ìyá tọ́ pẹ̀lú wá ògúngùn tí ì ṣe u. A ti sọ pé u méjìlá ni, u kan wá ò kékeré ni. Bí wọ́n ṣe kọ́ ni, ẹ̀rí bí wọ́n ṣe kọ́ ni ẹ̀ kékeré báyìí sórí ẹ̀, àbí kí wọ́n kọ́ ńlá báyìí. Tí wọ́n bá ti wá kọ́ ńlá yìí, à nídìí eléyìí mọ́, eléyìí ti gbé kékeré ni mi. Ẹ̀rí bàbá wa ń to méjèèjì sórí àràfí bí ẹni pé à ń surcharger àràfí yẹn ni. Ẹ̀rí nísìn tí fi ń yé wa pé tá a bá wo bíi nísìn, á rí i pé wàá gúngùn ló wà ń bẹ. Àbí kíkà rẹ̀ báwo la ṣe wá kà á? Sọ pé tú ìyẹ̀tú, ẹ̀rí kó tó wá kan fa àti dọ́mọ̀ wáò kékeré tí ń jẹ́ u kékeré nìyẹn. Ìyẹ̀túfù, alahaju ìyẹ̀túfù, aláàjì ń ṣe tàwáfù. Ẹ̀rí tàwáfù, ẹ̀rí tọ́ ni, kì í ṣe tá. Ẹ̀rí gbọ́fẹ́ gbogbo àti mọ̀ pé tó à ń lọ tàwáfù, à ń lọ tàwáfù, ṣùgbọ́n kí ni kíkọ rẹ̀ ó yẹ ká lè mọ̀ ọ́. Ẹ̀rí tàwáfù ni. Ẹ̀rí ìyẹn yíyíká Kaaba, tá à ń yíká Kaaba ní lẹ́ẹ̀méje, ìyẹn là ń pè ní tawaf. Bá a bá rí aláàjì tí bá ń ṣe, à á sọ pé alahaju yẹtùfù, ẹ̀rí ń ṣe tawaf. Aláàjì ńkọ́? Alahaju yẹtùfù. Ọ̀dà ká bọ́ sórí àpèjúwe kẹta, alahaju bákan náà, àwa àtàwọn alálàájì la wà. Ẹ̀rí ká kọ́ ẹ̀kọ́ látara pé èdè Lárúbáwá yìí kò ṣeé yọ kó nínú ẹ̀sìn, ẹ̀ kò ṣeé yọ kó nínú ẹ̀sìn, wọ́n jọ ń rìn pẹ̀lú ẹ̀sìn ni. Ẹ̀rí alahaju bákan náà, alájì yẹ́sàá yá sin pẹ̀lú kíni? Pẹ̀lú sukun, ń fún wa ní kíni? Yẹ́s. Kó tó wá kan ayin, mo ṣàlàyé kan ní bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, mo ní ìyá oríṣi ìyá ó pọ̀ nù Lárúbáwá. Tá a bá rí yá tó bá ní púẹ̀ méjì nísàlẹ̀, tó ní ọmọ méjì nísàlẹ̀, yóò mọ̀ fún wa ní i tó gùn. Tá a bá wá rí ọmọ nísàlẹ̀ rẹ̀, tí ò bá sí ọmọ nísàlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà ń bí, yóò mọ̀ fún wa ní a, kò ní jẹ́ i mọ́. Ìyẹn pé a níka yẹ́sí í rárá o, ìkàkùkà nìyẹn. Yes, òun lákà. Kí ni mo pè é? Yes, alahaju yes, alájì ń ṣe sáàyù. Kí ni sáàyù? Lílọ láàrin Sọ̀fà sí Márùwà, òun ni wọ́n ń pè ní sáàyù. Tá a bá rí alájì tí ń lọ tí ń bọ̀ bẹ́ẹ̀, a sọ pé Alahaju yas'a, alahaju yas'a. Tó ló jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ohun tá à ń pè ní àwọn jumula ismiya nìyẹn. Bá a bá wò á rí i pé gbogbo ẹ̀ pátá ohun tá a tò síbí, orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀, kì í ṣe iṣẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. Kí Ọlọ́run kó pẹ̀lú wa. Ẹ á ní sinmi díẹ̀ ká tó a bọ́ sórí ìpín kejì, ìyẹn aljumla alfi'liya. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìpín àkọ́kọ́ nínú títú ọ̀rọ̀ sílẹ̀, gbígbé ọ̀rọ̀ sílẹ̀, òun la ṣàlàyé rẹ̀ wá lọ náà la pè ní aljumlatul ismiyatu, ọ̀rọ̀ tó ṣe pé a fi orúkọ fi bẹ̀rẹ̀ rẹ̀. A wá rí i pé gbogbo ohun tá a tò síbí, alahaj, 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 orúkọ ló bẹ̀rẹ̀ gbogbo rẹ̀, orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀. Bá a bá ti wá, a máa ṣàkíyèsí inú èdè Lárúbáwá pé ohun tí mo fẹ́ kà yìí, kí ló bẹ̀rẹ̀ rẹ̀? Ó nídìí àkíyèsí púpọ̀. Kódà ó tinú alukur'an, bàbá ń ka Kur'an lọ, ká máa wo ohun tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣé orúkọ ló bẹ̀rẹ̀ ni àbí iṣẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀? Bí èdè Lárúbá ṣe wà ní. A ti ṣe àwọn àlàyé fúnra wa, àwọn àmì tá a fi máa mọ orúkọ, gbogbo ẹ̀ láti ṣàlàyé rẹ̀. Láwọn àmì tá a fi ń mọ orúkọ, a ti ṣàlàyé rẹ̀. Àmì tá a fi ń mọṣẹ́, a ti ṣàlàyé rẹ̀. Ìyẹn pé a ti kó ní étape yẹn nìyẹn, tó ṣe pé étape tá a wà yìí ni pé ká mọ kànkan ẹ̀rí tá a fi rí i pé nǹkan kíkà ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ, òun là ń pè ní kíni? Aljumlatul ismiyatu. Àwa kò lórí ìpín àkọ́kọ́ ni, a bọ́ sórí ìpín kejì, òun la pè ní aljumlatul fi'liyatu, alfi'liya. Bá a bá wò ìbẹ̀rẹ̀ ń bí, kí ni wọ́n fi parí ismiya, iṣẹ́? Tá a bá wá sọ pé yuhrimul haju, yuhrimu alahaju, a ti gbé Alájì, a ti gbé kò ní bẹ̀rẹ̀, a ti gbé wá sí ìparí. Ohun tá a gbé sí bẹ̀rẹ̀ yìí, òun ni iṣẹ́. Ẹ̀rí èyí tá a gbé sí bẹ̀rẹ̀ yìí, òun ni iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ àbí kó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ. Níbí nísìnyí, iṣẹ́ ló bẹ̀rẹ̀, yuhrimu alahaj. Ṣùgbọ́n tá a bá tu tí ó fi rọ̀ wá lọ́rùn nínú èdè wa, erúkọ náà láti fi bẹ̀rẹ̀ ni pé Aláàjì ṣe kíni? Ó gbé ihram. Ẹ̀rí, Aláàjì gbé ihram, àmọ́ iṣẹ́ ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀. Àmọ́ bá pàdé bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá, àmọ́ tútù rẹ̀, a máa padà sórí orúkọ fi tú ni ó fi rọ̀ wá lọ́rùn. Èkejì, yàtúfò làhájù, yàtúfò làhájù. Bó fẹ́ bí àwọn kan tá à ń ṣàlàyé yìí, àwọn ẹ̀kọ́ kan ń bẹ lẹ́wọ̀n ẹ̀kọ́ tó ti rìn síwájú ń pé kí làwọn ìdí terúkọ fi máa ń bẹ̀rẹ̀, kí ni ìdí tí iṣẹ́ fi máa ń bẹ̀rẹ̀. Àwọn nǹkan tó fẹjú púpọ̀ ni. Àmọ́ èyí tá à ń fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ̀rẹ̀ kíkọ́ èdè Lárúbáwá lọ́wọ́ ni pé ká mọ̀ pé méjì náà ni. Tọ́rọ̀ ò bá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ, yóò bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́. Ẹ̀rí, ìyẹ̀túfò làhájù, ìyẹ́sàn àlàhájù, Alájì ń ṣe sáàyù.
Ń lọ láàrin Sọ̀fà sí Márùwà. Ọ̀dà tá a bá kò lórí àwọn àpèjúwe pọ̀ rẹpẹtẹ, á tún mú àwọn àpèjúwe mi wá tí ń tọ́ka sí àwọn nǹkan tá à ń sọ. Tá a bá sọ pé alahaju alaji yazuru almadina, alahaju, alahaju yazuru almadinata, ẹ̀rí, yazuru almadinata, alaji ń ṣe ziyara Madina. Yazuru, ẹ̀bẹ́ yẹn bá sá lọ sáájì yóò ṣe ziyara Madina. Ẹ̀rí, alahaju yazuru almadinata, a rí i pé alahaji ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀. Káwá gbé kó ní ismiya lọ fi'liya, báwo la ṣe yí padà gbà? Báwo la ṣe yí padà gbà? A ti ṣàlàyé gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ṣe wá lọ. Ẹ̀yin náà yí padà kẹ́ ẹ wò ó pé tó mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ, mo fẹ́ yí padà sí ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́, bó láti ṣe? Àgbé iṣẹ́ ló wà ń bí yẹzuru, a wá sọ pé yẹzuru, ẹ̀rí, yẹzuru, yẹzuru alahaju, alahaju almadinata, almadinata. Ẹ̀rí, àní tútù rẹ̀, aláàjì ó ṣe ziyara Madina náà ni. Ọ̀dà ká tún mú nǹkan mi. Alahaju, alahaju yaqifu, yaqifu bí Arafa, bí Arafa. Aláàjì ó dúró ní Àràfá. Ẹ̀rí, aláàjì ó dúró ní yaqifu, ó dúró bí Àràfá. Àràfá tá à ń sọ, kíkọ́ Àràfá ni. Ẹ̀rí, a Àràfá bó fẹ́ bí gbogbo wa a làkọ́ ń pè pé Àràfá, à ń lọ Àràfá, tó sì jẹ́ pé ká mọ kíkọ́ rẹ̀, bóò ni wọ́n ṣe ń kọ́, bóò ni wọ́n ṣe ń pè é. Ẹ̀rí, alahaju yẹ́kìfù bí Àràfá. Ẹ̀rí, ó dúró ní Àràfá. Ọ̀yà káwá yìí kò ní ọ̀rọ̀ tá a fi orúkọ fi bẹ̀rẹ̀, ká yí sí ìta fi iṣẹ́ fi bẹ̀rẹ̀ rẹ̀. Kí lásọ á gbé iṣẹ́ yìí, yẹ́kìfù, yẹ́kìfù. Ẹ̀rí, iṣẹ́ náà nìyẹn, yẹ́kìfù. Ta ló dúró? Alahaju. Ìbò ló ti dúró? Bí Àrọ̀fà. Ẹ̀rí, bí Àrọ̀fà, ó dúró ní Àrọ̀fà. Ẹ̀rí, yẹ́kìfù alahaju bí Àrọ̀fà. Ọ̀dà alahaju, ká tún mú àpèjúwe mi. Alahaju yusalli, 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 alahaju yusalli, yusalli fil harami, fil harami. Ẹ̀rí, alahaju yusalli. Kí ni túmọ̀ yusalli? Gbogbo wa láti mọ̀ gbólóhùn yìí, àti wí púpọ̀ lórí ètò yìí. Ẹ̀rí, alahaju yusalli, ṣáà pé à ń súnmọ́ èdè Lárúbáwá. Alahaju yusalli, yusalli, ó ń kírun, ó ń kírun. Ẹ̀hìn ìtò abéèrè béèrè kan bí n sìn. Kí ni ìbéèrè yẹn? A rí i pé yusalli iṣẹ́ ni, verb ni. A sì pín verb sí ọ̀nà mẹ́ta. A pín iṣẹ́ sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, kí ni? Bàbá gbàgbé, almadi. Èkejì òun ni kí ni? Almudari'un.
Ẹ̀kẹta òun ni kíni? Al-amru. Ẹ̀rí, al-madi, al-mudari'u, al-amru, ó jẹ́ mẹ́ta. Ọ̀nà mẹ́ta tá a pín iṣẹ́ sí ní ẹ̀ka má gbàgbé. Àmì tá a fi ń mọ al-madi, òun ni iṣẹ́ tá a ti ṣe wá lọ, passé, a ṣàlàyé rẹ̀. Èkejì, al-mudari'u, iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, kí làmì tí a fi ń mọ̀? A ṣàlàyé rẹ̀. Kọ́dà amúgbólóhùn kan wá bá a bá gbàgbé. Kí la pe gbólóhùn yìí? A pè ní ànáètù. Kí ni mo pè é? Ànáètù. A wá sọ pé ànáètù yìí, a pín sí ọ̀nà mẹ́rin pé àwọn aráàfin kan ní a, nun, ya àti ta. Tá a bá ti rí níbẹ̀rẹ̀, ká mọ̀ pé ń tọ́ka sí pé iṣẹ́ yìí, iṣẹ́ tí à ń ṣe ní lọ́wọ́ ni. Òun là ń pè ní almudori, òun ni présent. Ẹ̀rí, ìkan yòókù òun ni al-amuru, èyí tá a pààyàn láṣẹ pé kò ṣe. Ọ̀dà káwá wo eléyìí, yusọ́lì, eríṣi ìwò ló jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta? A rí i pé iṣẹ́ tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣe lọ́wọ́, nítorí kíni? A ti rí yáàni ní ìbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí, yusọ́lì, alahaj yusọ́lì, ó ń kírun. Ẹ̀rí, yusọ́lì, ń kírun. Kí n tún béèrè béèrè kan láàrin méjì yìí ni nínú tá a ti kọ́ wa lọ. Mò ń kírun, mò ń kírun, ó ń kírun, ń kírun, à ń kírun, àwọn ń kírun. Ọ̀dà bóò láti sọnù Lárúbáwá mò ń kírun? Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbẹ́dọ̀ gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ bá ń kẹ́kọ̀ọ́, kì í gbàgbé ẹ̀. Ẹ̀rí, àárẹ̀ burúkú ni kẹ́ẹ̀ máa gbàgbé ẹ̀kọ́ tó bá kọ́, kì í jẹ́ kẹ́ẹ̀ lọ síwájú. Ẹ̀rí, mò ń kírun, kí ni sọ? Àní tá a bá fẹ́ sọ pé èmi ni, a máa lo alifa àti kíni àti hamza, ń jẹ́ u, usọ́lè, àbí alif àti hamza pẹ̀lú a. Ẹ̀rí, ọ̀kanu méjèèjì ni. Ẹ̀rí, usọ́lè, mò ń kírun. Ọ̀dà, ìwọ ń kírun, kí lásọ? Tusọ́lì, ta. Ẹ̀rí, tusọ́lì, ò ń kírun. Àwa ń kírun, nù sọ́lì. Ẹ̀rí, ó tún fẹ́ jọ Faransé. Ẹ̀rí, táwọn sọ pé nù, ẹ̀rí, nù sọ́lì. Ẹ̀rí, à ń kírun. Ṣẹ̀rí nísìn, à ń kírun. Tá a bá pọ̀, nùn la máa ń lò fún pé nù sọ́lì. Ibi ìsìn, kí la fẹ́ sọ? Alahaju, alájì, yusalli, ó ń kírun, fil harami, inú haram. Gbogbo alama haram. Haram tí ó bá jẹ́ mọ́sálásí Maka, ẹ̀rí, níbi tí Kaaba wà, yóò jẹ́ haram ti Madina ní mọ́sálásí ànábì. Ẹ̀rí, ló fà ń gbọ́ mi, wọ́n sọ pé alaharamul maki wàlàharamul madani. Ẹ̀rí, haramu Maka àbí haramu Madina. Alahaju yusalli fil haram, ìyẹn pé mò ń lọ haram. Haram, gbogbo gbàlámà gbọ́ gbólóhùn yìí, haram, haram. Ẹ̀rí náà ni tó sì jẹ́ pé haram, ohun tí wọ́n mìíní pẹ̀lú rẹ̀ òun ni tí ò bá jẹ́ mọ́sálásí Maka níbi tí Kaaba wà, yóò jẹ́ mọ́sálásí Madina ti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá ti wá ń gbọ́ haram, ibo lẹ́ ń lọ alájì? À ń lọ haram ni. Ẹ̀rí, abẹ́ gbọ́ wọ́n ń lọ haram, ká tún máa wò pé gbólóhùn oníjẹ́ haram rárá. Ẹja ayọ̀ yẹn kò nú ẹ pé Sunna TV ó ti kọ́ wa ní ohun tá à ń pè ní haram ká tó kò ń lé. Ẹ̀rí, haram là ń pè. Alahaju yusalli fil haram. Tá a bá wa lọ, ẹ̀rí, haram ni ẹja mọ̀ kírun, ó da púpọ̀. Nínú àwọn àpèjúwe bákan náà ni pé alahaju, alájì, láyárúfúfù. Ẹ̀rí, alahaju la yarfúfù. Ẹ̀rí, wàláyàfúsùkù. Ẹ̀rí, alahaju láyárúfúfù, alájì kìí ṣe bàjẹ́ o. Ẹ̀rí, alájì kìí ṣe nǹkan bàjẹ́.
Kì í ṣe ohun tí ò dáa, ohun tó lòdì sófin. Ẹ̀rí yarfuthu. Ọ̀dà tí n bá fẹ́ wá gbé sí fi'liya, kí ni sọ? La yarfuthu, la yarfuthu alahaju. Ẹ̀rí tó ń pè Alájí ó wá parí. Àwọn àpèjúwe pọ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn àpèjúwe bákan náà, a sọ pé Muhammadu, káwá bọ́ sọ́dọ̀ wá ń sìn. Ẹ̀rí Muhammadu, Muhammadu yaqra'u darsa, Muhammadu, Muhammadu yaqra'u, yaqra'u darsa. Ẹ̀rí Muhammadu yaqra'u darsa. Muhammadu orúkọ ni, ismiya ni. Ẹ̀rí aljumlatul ismiyatu. Ẹ̀rí Muhammadu, gbogbo wa náà láti mọ̀ pé ọ̀rọ̀ yìí orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀. Ǹgbà tá a wá rórúkọ, àrí kíni? Àrí iṣẹ́. Bá a bá rí orúkọ, àrí iṣẹ́. Dandan ni o. Orúkọ nìkan ò tó, àyàfi tá a bá ti mọ nǹkan kan tó ti ṣíwájú rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ láfi lórúkọ. Ńgbà tí wọ́n sọ pé ta ló ṣe nǹkan báyìí, tí wọ́n sọ pé Muhammad ni, ẹ̀rí a ti mọ ohun tó ṣe tí ò ní ní ká tó sọ iṣẹ́ tó ṣe mọ́. Àmọ́ bí Muhammadu yaqra'u, nka kàkà nǹkan, yaqra'u nka darsa ẹ̀kọ́, nka ẹ̀kọ́, àdárùsù òun là ń pè ní kíni? Òun là ń pè lẹ́kọ̀ọ́, leçon. Ẹ̀rí àdárùsù ẹ̀kọ́ nìyẹn. Àmọ́ ǹgbọ́n ṣe pé a fẹ́ pè é pọ̀, a tún ní pé alifu eléyìí mọ́ gẹ́gẹ́ bí ohun tá a sọ wá lọ. Ẹ̀rí yaqra'u darsa. Mo fẹ́ wá yí ọ̀rọ̀ yìí, mo fẹ́ yí sí ọ̀rọ̀ tá a fi iṣẹ́ fi bẹ̀rẹ̀ tí kìí ṣe ìta forúkọ fi bẹ̀rẹ̀ rẹ̀. Kí la sọ? A sọ pé yaqra'u, yaqra'u, yaqra'u Muhammadu, ẹ̀rí Muhammadu ad-darsa, yaqra'u Muhammadu darsa. Ẹ̀rí nísìn yaqra'u Muhammadu darsa ó ti yàtọ̀ sí Muhammadu yaqra'u darsa. Ahmadu, Ahmadu yaktub, Ahmad yaktubu darsa. Ahmadu, Ahmadu yaktubu, yaktubu darsa. Ẹ̀rí nísìn Ahmadu yaktubu darsa. Ahmadu ń kọ́ ẹ̀kọ́, ń kọ́ kákọ̀ nǹkan, òun ni yaktubu, káka nǹkan òun ni yaqra. Ẹ̀rí ń kọ́ ẹ̀kọ́. Káwáyí sí ọ̀rọ̀ tá a fi iṣẹ́ fi bẹ̀rẹ̀, a rí i pé ó rọrùn. Yaktubu Ahmadu, a sì gbé Ahmadu síwájú yaktubu, yaktubu Ahmadu darsa. Ẹ̀rí ọ̀dà bákan náà, nínú àwọn nǹkan tá a tún fi ń mọ ọ̀rọ̀ bákan náà, a ti lè rí orúkọ méjì tá a ní rí iṣẹ́ pẹ̀lú rẹ̀. A kà rí orúkọ, a sì rí ohun tí ń ròyìn rẹ̀. Lápèjúwe, Muhammadu orúkọ ni, Kẹrímùn, Karimun. Ẹ̀rí Muhammadu alápọ̀nlé ni. Ẹ̀rí Muhammad alápọ̀nlé ni. Ẹ̀rí Muhammadu sọ́ọ̀dìkùn, sọ́ọ̀dìkùn, Muhammad olódodo ni. Ẹ̀rí sọ́ọ̀dìk olódodo. Muhammad nadhifun, nadhifun, nadhifun. Muhammad Ẹni tó mọ́ ni Muhammad. Ẹ̀rí, Muhammadu nadhifun. Káwá kò lórí Muhammad, ká bọ́ sórí Aisha, kó má jẹ́ pé orúkọ àwọn ọkùnrin nìkan náà ni à ń lò láti gbà. Ẹ̀rí, bá a ṣe lè forúkọ akọ fi bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni a lè forúkọ abo náà fi ṣe kíni, fi bẹ̀rẹ̀. Àwa sọ pé Aishatu, Aishatu. Ẹ̀rí, Aishatu. Ẹ̀rí, Aishatu táǹpì ní Aisha. Ẹ̀rí, Aishatu. Ẹ̀rí, Aishatu, Aishatu sọ̀díkọ̀tún. Ẹ̀rí, olódodo. Sọ̀díkọ̀tún, olódodo ni. Ẹ̀rí, bákan náà, òun náà a ti lè má rí orúkọ kárí nǹkan míì tí sì fi ń yé wa pé òun náà pàápàá orúkọ ni. Òun náà, huna, huna kọ̀nàtù sunnati, sunnati. Ẹ̀rí, huna, ibi tá a wà yìí, huna, ibi tá a wà yìí, kọ̀nàtù sunna. Ẹ̀rí, TV sunna. Ẹ̀rí, TV sunna, a pè ní kọ̀nàtù sunna. Ẹ̀rí, huna, ibi tá a wà yìí, tá a wà yìí, kọ̀nàtù sunna, TV sunna ni o. Ò ní gbọ̀n kankan tó kọjá sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, huna ń tọ́ka sí, a rí i pé iṣẹ́ kọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀, òun gan fúnra ara rẹ̀ ọ̀rọ̀ júmúlẹ̀ ìsìmíyà lòun náà, ọ̀rọ̀ tá a fi erúkọ fi mọ́ lòun náà. Bákan náà, hadhihi, hadhihi, hadhihi. Ẹ̀rí, hadhihi madrasati, madrasati, madrasati. Eléyìí náà ní ilé ẹ̀kọ́ mi. Ẹ̀rí, eléyìí òun ni ilé ẹ̀kọ́ mi. Hadha, hadha, hadha qalamun, qalamun. Ẹ̀rí, eléyìí òun ní kíni? Qalamun, nǹkan kọ̀wé, òun là ń pè ní kíni? Qalamun. Hadha qalamun, tí fi yé wa pé jumla ìsìmíyà ọ̀nà púpọ̀ ló lè gbà wá. Bá a bá sì ti ń rí báyìí, ká máa mọ̀ pé jumlatun ismiyatun. Ẹ̀rí, hadha qalamun. Bákan náà, hadhihi, hadhihi sabura, asaburatu. Eléyìí náà ni bọ́ọ̀dù tá ń kọ nǹkan sí, òun là ń pè ní asabura, asabura. Ana, ana, tá a bá rí ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú ana, ana, ẹ̀rí, ana, ana muallimun, ana muallimun, olùkọ́nilẹ́kọ̀ọ́. Èmi o, olùkọ́nilẹ́kọ̀ọ́ ni mí. Ẹ̀rí, ana muallimun. Anta, ẹ̀rí, tá a bá fi ana lẹ̀, kí ló kàn? Anta. Ẹ̀rí, tó bá ṣe pé ọkùnrin ni, anta, anta tajirun, anta tajirun, olùṣòwò là ń pè ní tajir. Ẹ̀rí, ìwọ olùṣòwò nìyẹn, tajir. Ọ̀dà, tó bá ṣe pé obìnrin ní kọ́, bó o láti kọ́?
Ayọ̀ tako àyí lo anta fóbìnrin, ọkùnrin la máa ń lo anta fún. A lo kíni fóbìnrin? A lo anti. Ẹ̀rí, anti. Ìparí nìgan ọkùnrin ló ní ìparí eléyìí. Tó bá ṣe pé obìnrin, kí lá fún? Kí lá fún obìnrin níparí? Á fún obìnrin ní ta níparí. Ẹ̀rí, ta. Anti tajirotun. Ẹ̀rí, anti tajirotun, olùṣòwò nìyẹn. Ẹ̀rí, olùṣòwò ní lóbìnrin. Bákan náà, hiya, obìnrin bákan náà, hiya, hiya, ẹ̀rí, hiya muwadhafatun, muwadhafatun. Ẹ̀rí, hiya muwadhafatun, olùṣiṣẹ́ ìjọba, olùṣiṣẹ́ ni. Ẹni tí ń lọ bí iṣẹ́ ń pé obìnrin yìí òṣìṣẹ́ ni. Tó bá ṣe pọ́kùnrin ni, a sọ pé huwa, huwa. A wá ṣe kí ni? Ayọ̀ tá yìí kò fún ọkùnrin, a sọ pé muwadhafun, muwadhafu, ìyẹn fún ọkùnrin. Ìyẹn pé ọ̀rọ̀ nípa gbólóhùn ọ̀rọ̀ ń pé ká gbé ọ̀rọ̀ kalẹ̀ nínú èdè Lárúbáwá, méjì náà ló pín sí. Àkọ́kọ́ ń bẹ̀, a pè ní alismiyatu. Ẹ̀rí, alismiyatu. Èkejì, a pè ní alfi'iliyatu. Tó bá jẹ́ pé a rí ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ, kí la pè? A pè ní aljumlatul ismiyatu. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ, ó ṣe orúkọ ènìyàn ni o, orúkọ ẹranko ni o, gbogbo orúkọ yòówù ó jẹ́, tá a bá ti lè rí i pé orúkọ ló bẹ̀rẹ̀ rẹ̀, a sọ pé jumulatun ismiyatun. Bó bá ṣe pé iṣẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀, ó bá pé iṣẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀, a pè ní jumulatun fi'liyatun. Ẹ̀rí, jumulatun fi'liyatun, ìyẹn pé iṣẹ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. Tá a bá wò, a rí i pé ismu ń bẹ ń bí, fi'lu ń bẹ ń bí. Ọ̀nà méjì tí ọ̀rọ̀ ìgbé ọ̀rọ̀ kalẹ̀ lọ́dọ̀ Lárúbáwá, ọ̀nà méjì tó pín sí náà nìyẹn. Ẹ̀rí, tá kọ́dà ká mọ́ ka Kùránì lọ, bá a bá wo Kùránì, a rí i pé tí ò bá wá ní ismiya, yóò wá ní fi'liya. Ẹ̀kọ́ yìí yóò ràn wá lọ púpọ̀ láti lè gbọ́ nǹkan yé. Ẹ̀rí, yóò ràn wá lọ́wọ́ gan ká tó wá tẹ̀síwájú ń parẹ̀. Ẹ̀rí, kó mọ́ dúró báyìí, nítorí pé èyí tá à ń fúnra wa yìí, kọ́kọ́rọ́ ni. Bẹ́ẹ̀ bá ti wá ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ó di dandan kó ṣe kíni? Kó fi ṣílẹ̀kù. Àmọ́ bí kọ́kọ́rọ́ bá wà lọ́wọ́ èèyàn tẹ́hùn bá lè fi ṣílẹ̀kù, kí láǹfààní kọ́kọ́rọ́ ni? Ẹ̀rí, àwa ni ká wá tẹ̀síwájú. Pẹ̀lú tẹ̀síwájú ìka nǹkan, tíra ti pọ̀ lénìí, gbogbo ìgbà là ń sọ fúnra wa. Tíra ta fi ń kọ́ Lárúbáwá ó pọ̀ dáadáa. Kódà bàbá wọnú net, ara wọn tíra tàlímù lugha al-arabiyya tó pọ̀ dáadáa lil mubtadi'in, fáwa tó ṣe pé a ṣe ń bẹ̀rẹ̀ èdè Lárúbáwá lọ́wọ́. Èyí tá a sì ń sọ yìí náà, bẹ́ẹ̀ bá dì í mú dáadáa tó mójútó, òun náà rí i pé Alhamdulillah, òun rí nǹkan mú, yóò sì ṣàdúà fáwọn tó ṣolùgbọ̀wọ́ eléyìí, nítorí pé gbogbo ẹni bá lànà dáadáa kalẹ̀ fún yàn láyé yóò jẹ́ ń bẹ̀, ẹni tó sì gba bẹ̀ òun náà ó jẹ́ ń bẹ̀. Ẹ̀rí, ẹni tó dá kalẹ̀ yóò jẹ́ ń bẹ̀. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀rí, àǹfààní pọ̀ ní Sunna TV Yorùbá. Bá a bá múra sí, a máa ra àwọn àǹfààní lọ́kan òjọ̀ kan. Ìkan bẹ̀ náà lèyí tá a sọ ní àárọ̀ yìí, tá a ṣàlàyé rẹ̀ fúnra wa. Ẹ̀rí, àwọn iṣẹ́ wa pọ̀, yóò wá ràn wá lọ púpọ̀ láti mọ iṣẹ́. Ẹ wo àwọn nǹkan tá a mú wá gbé látòrí àwọn gbólóhùn kan tó ṣe pé ó sopọ̀ mẹ́sìn ni, tá a sì ń lò ní gbogbo ìgbà. A máa ń pè kí ni kíkọ rẹ̀, kí ni kíkà rẹ̀, àmọ́ tí ò sì dáa.
Ẹ̀rí ìgbà tí màá bá ti wá tẹ̀síwájú, ó di dandan ká ṣe kí ni, káwọn náà kárí pé alhamdulilayi, mo yíra mi padà. Ẹ̀rí àríyẹ túfù, àríyẹ sáà, àríyẹ hurim, àríyẹ zúrù, láyẹrùfòs, láwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò sọ́ọ̀lì. Ẹ̀rí tá a fi rí pé iṣẹ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí Ọlọ́run tí máa ń fúnni ní ìmọ̀ kó ṣàlékún ìmọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá a bá wá ná nínú mímọ̀, Ọlọ́run kó gbà, kó kà sínú ìjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wa, kó san wá ní ẹ̀san rí, kó jájèrè rẹ̀ láyé ń bí àti ní gbangba alikiyama. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.